وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
In ta fẹ́ lò, ta fẹ́ ké,
Ó ta fẹ́ pé
òun náà ni la'allakum tattaqun. Ibẹ̀ la bá kéwú dé, Kùránì dé.
Ibẹ̀ la bá Kùránì dé.
Gbogbo bá ṣe wá yà lọ yẹn, lára àgbọ́yé ibi tí ó fẹ̀ dé.
Gbogbo ibi tá a wá yà lọ yẹn lára àgbọ́yé ibi tí ó fẹ̀ dé.
Tágbọ́yé máa fi fẹ̀ débẹ̀.
Tí àgbọ́yé máa fi fẹ̀ débẹ̀.
Torí pé ẹlòmíín wá gbọ́ tafsir.
Ẹlòmíì wá gbọ́ tafsir.
Kò kẹ́kọ̀ọ́.
Kò kẹ́kọ̀ọ́.
Ààwẹ̀ kò ṣiṣẹ́ lára ẹ̀.
Àwẹ̀ gan kò ṣiṣẹ́ lára ẹ̀.
Nítorí pé òun lọ, kí ni mo fẹ́ gbọ́, kí ni ta náà fẹ́ bú lè ní, ta ni wọ́n ní bú.
Ẹlòmíì tó bá wá ní pé ta ló fẹ́ bú lé nìyí. Ta ni ò ní bú lé nìyí tó bá wá nìyẹn.
Ibi sì nìyí, àwọn òbúyàn.
Ibi ìṣẹ̀lẹ̀ ìbú, ìṣèbí tá a ti búyàn.
Ilé ẹ̀kọ́ ni.
Ilé ẹ̀kọ́ ni.
Gbogbo nǹkan tá bá yọ pátá, ẹ̀kọ́ la fẹ́ mú bẹ̀.
Gbogbo tẹ́ ẹ bá yọ, tẹ́ ẹ bá gbọ́, ẹ̀kọ́ la fẹ́ mú bẹ̀.
Kódà bí èèyàn méjì ń ṣe gbólóhùn asọ̀, ẹ̀kọ́ ló fẹ́ kọ́ mbẹ̀.
Bí èèyàn méjì bá ń ṣe gbólóhùn asọ̀, ẹ̀kọ́ la fẹ́ mú bẹ̀.
Kọ́kọ́ lọ mọ̀ pé ibi ààyè ẹ̀kọ́ ni.
Kọ́kọ́ lọ mọ̀ pé bí àyè ẹ̀kọ́ ni.
Kò sì kúrò lẹ́kọ̀ọ́.
Kò sì kúrò ní ẹ̀kọ́.
Kò sí ní kúrò.
Kò dẹ̀ ní kúrò lẹ́kọ̀ọ́.
La'allakum tattaqun. Ìyẹn gan kọ́kọ́ bá wọ wí.
Ìyẹn kankan ó kọ́kọ́ bá ìwọ wí.
Ǹjẹ́ tẹ́kùwà rẹ ló fi ń gbàwẹ̀?
Ǹjẹ́ ìbẹ̀rù Ọlọ́run rẹ ló fi ń gbààwẹ̀?
Wọ́n ní gbàwẹ̀, mò ń gbà.
Wọ́n ní gbààwẹ̀, mò ń gbà á.
Wọ́n ní kírun, mò ń kí.
Wọ́n ní kírun, mò ń kí.
In tírun fẹ́ ṣe, táàwẹ̀ fẹ́ ṣe, Islam kọ́ wa ní gbogbo ẹ̀ látòkè délẹ̀.
Ìtí ìrun fẹ́ ṣe lára wa, tí àwẹ̀ fẹ́ ṣe lára wa, gbogbo ẹ̀ Islam kọ́ wa látòkè délẹ̀.
Àwọn ni utlu ma uhiya ilayka minal kitab wa aqimis salata inna as-salata tanha 'anil fahsha'i wal munkar wa la dhikrullahi akbar wallahu ya'lam ma tasna'un.
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.
Wala aqimi salata utlu ma uhiya ilayka minal kitab.
إليك من الكتاب
Ka Alkurani.
Ká Al-Kùránì.
وأقم الصلاة.
Tó bá mọ̀ tó yí ẹ.
Tí Al-Kùránì bá yí ẹ tó mọ̀ dáadáa.
Wa akimi salata, ma wá gbérun dúró.
Máa wá gbé ìrun dúró.
إن الصلاة عنكم.
Ó ní sùúrù. Tìláwà ló kọ́kọ́ ṣáájú
Tìláwà ló kọ́kọ́ ṣáájú.
kí iqamatu salati tó tẹ̀lé.
Kí nǹkan mọ́tò sọ̀láàtì tó tẹ̀lé.
Inna salata, ìrun yẹn, ìrun yẹn, tanha anil fahsha'i wal munkar,
إن الصلاة تنهى عن الفحشاء والمنكر.
yóò kọ ìwà àlùfàǹṣá.
Ìrun yẹn yóò kọ ìwà àlùfàǹṣá.
Àlùfàǹṣá nú gbólóhùn,
Àlùfàǹṣá nínú gbólóhùn.
àlùfàǹṣá nínú iṣẹ́,
Àlùfàǹṣá nínú iṣẹ́.
nínú ìṣe, àlùfàǹṣá nínú rìn.
Nínú ìṣe. Àlùfàǹṣá nínú ìrìn, nínú ìbálò.
Tanha anil fahsha'i wal munkar, nǹkan tó kàn kọ̀,
والمنكر.
Nǹkan tí ọkàn kọ̀.
ìwọ ò jẹ́ gbarú ẹ̀, ìwọ náà má fi lọ ẹlòmíì.
Ìwọ ò jẹ́ gbarú ẹ̀. Ìwọ náà má fi lọ ẹlòmíì, tó o bá jẹ́ gbà má fi lọ ẹlòmíì.
Ìrun ó kọ̀ fún ẹ.
ولذكر
Ìrun ó kọ̀ fún ẹ.
Àhán, ó di méjì.
Ó di méjì.
Wala dhikrullahi akbar.
ولذكر الله أكبر.
Ìkẹta ló ṣẹ̀ṣẹ̀ wá kan zikrullah.
Ìkẹta ló ṣe wá kan ìrántí Ọlọ́run.
والله يعلم ما تصنعون.
Kìí ṣe pé zikrullah jù ìrun lọ, kìí ṣe pé ìrun tó ń kí yẹn haraka ni.
Ìrun tó ń kí yẹn haraka ni.
Òun lòkè lọlẹ̀, kódà exercise ló máa pè.
Exercise ló máa pè é.
So yóò sì máa jẹ́ exercise tí ò bá ti sí zikiru ń bẹ̀.
Tí ò bá ti wá sí ìrántí Ọlọ́run bẹ́ẹ̀, ó ti wá di exercise yẹn.
Tó bá nínú oorun ẹ, tó bá ti rántí Ọlọ́run, kó máa fi rántí Ọlọ́run sí gbogbo òṣe sí ẹ.
Nínú ìrun tó ń kí, tó o bá ti máa rántí Ọlọ́run nínú gbogbo òṣèṣì rẹ,
Ọkàn forí gúnlẹ̀ ni.
ó kàn ń forí kúnlẹ̀ ni.
وأقم الصلاة لذكري.
Ibòmí tó ti sọ yẹn ni ẹ pé àkími sọ̀láta, máa gbérun dúró, lè zíkìrì, kó máa rántí mi bẹ̀.
إنني أنا الله لا إله إلا أنا.
Èmi lẹ́lòmí, kò sí ẹlòmí, illa ana, èmi lẹni náà ta gbọdọ̀ fẹ́, èmi náà lẹni tá máa bùkátà, kò sí ẹlòmí.
فاعبدني
Fàbúdní, máa sìn mí.
وأقم الصلاة لذكري.
Akimi salata li dhikri, òun ni. La'allakum tattaqun. Nínú àwẹ̀ tẹ́ta ní ẹgbà yẹn, la'allakum tattaqun. Torí ìrun ta ní ẹkí kò tún ṣiṣẹ́ lára ẹni, jẹ́ kí àwẹ̀ yẹn ṣiṣẹ́. La'allakum, bóyá tó bá tún gbàwẹ̀ kún, wà páyà Ọlọ́run. Bóyá ó jẹ́ nípa
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
so tó bá wá tàbá kálukú wá pín síbí, àbọ̀lọ ọ̀rọ̀ lẹ́lòmí fẹ́ gbọ́, torí kò wá mú kankan. So gbogbo kí ní nǹkan tàbá ń sọ kò tẹ́tí gbọ́.
Gbogbo tá a bá ń sọ kò tẹ́tí gbọ́, àbọ̀ lẹ́lòmíì fẹ́ wá gbọ́.
Àìtẹ́tí gbọ́ yẹn àti ìfi ara balẹ̀ foríṣiríṣi nǹkan tó ń gbọ́, kó wá jókòó fún rẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, kí ni wọ́n wà ń bẹ̀ tó fún rẹ̀, kó máa mú ń bẹ̀, kó kẹ́kọ̀ọ́ ń bẹ̀. So àwọn kọ̀dọ́yá tó kọjá lọ, ẹlòmí ò gbọ́míyé. Ọ̀tọ̀ ni mo tí mo ń sọ, ọ̀tọ̀ ni tó ń sọ.
Ọ̀tọ̀ ni tí bàbá wọn sọ, ọ̀tọ̀ ni tó ń sọ, ọ̀tọ̀ ni tó gbọ́ ayé sí, ọ̀tọ̀ ni tó wà lẹ́kọ̀ọ́, ọ̀tọ̀ ni tó fi tu.
Ẹ́
Bẹ́ẹ̀ ni bàbá.
So bẹ́ẹ̀ sì ni nípìlẹ̀ mo máa sọ, mo ti máa sọ, mo tún tún sọ ní pé markazi yìí tẹ̀fsíìrì tẹ́lẹ̀ kó tó wá di pé gbogbo jọmọ́ wà táàdẹ̀ ní kọ̀ fún wọn ní pé ọmọ lè kéwú ni ó wà fún. Ọmọ lè kéwú yẹn, àwọn nǹkan míì wà tá ń kọ́ ní class, kò sínú Al-Qur'ani, ní ka Al-Qur'ani débẹ̀ nínú class. Bọ̀tà bá tí wá ń kọjá ń bí kọ̀ọ̀kan, a máa wá tú, a máa là pẹ̀lú mímọ̀ kan ẹ̀kọ́ tó bá ti bá lára ẹ̀. Wá di pé ìgbà tẹ́lòmí ń wá, tẹ́lòmí ń gbọ́, kò sẹ́kọ̀ọ́ kankan lára ẹ̀, kò sì fẹ́ farabalẹ̀ kọ́ ẹ̀kọ́. So nǹkan lábá tí wá ń wí déédéé yóò kàn ta bọ̀n létí ẹ̀ ni.
Hayyakumullah.
Bọ̀nbọ̀n tó ń ta létí ẹ̀ yẹn, òun lòun máa fi gbọ́rọ̀ kiri. Wọ́n máa tún sọ báyìí o, wọ́n máa tún sọ báyìí o. Wà lálẹ́kọ̀ọ́ nǹkan tán ń wí òye toró ti ju lẹ́vù ẹ lọ. In tó ju lẹ́vù ẹ yẹn lọ, wà ipò wà ní kíláàsì kan tó ju lẹ́vù ẹ lọ, wá farabalẹ̀ kó gbọ́.
Wá farabalẹ̀ kó o gbọ́. Gbogbo tán wí tó ń ta bọ̀m̀bọ̀n létí rẹ yẹn, farabalẹ̀ kó o gbọ́, nítorí pé ẹni tá a bá fẹ́ sọ ọ̀pọ̀ ọ̀rọ̀ fún àbọ̀ láti wà nínú ẹ̀tẹ́lẹ̀ yóò fi wá lódìdí. Àmọ́ tí o bá ti sáàbọ̀ nínú ẹ̀tẹ́lẹ̀, àbọ̀ náà yóò máa gbé káàkiri.
Mi ò nídìí láti padà máa tún ọ̀rọ̀ míì sọ nínú ayé tí mo ti sọ rí nígbà kan, tí mo tún tún sọ nú àwẹ̀ yìí tó dárò yìí lẹ̀. Wọ́n rẹ̀ pé lẹ́vù tí wọ́n fi ń ta, tí mo fi ń sọ̀rọ̀ kò yí ọ̀pọ̀lọpọ̀.
Lẹ́wọ̀n tí bàbá fi sọ̀rọ̀ kò yí ọ̀pọ̀lọpọ̀.
Alkùránì ahkam ó wà, wọ́n ní hukumu yìí, ìdájọ́ yìí, Al-i'tibar bi umumi lafzi la bi khususi sábàbí. Ẹni tó kéwú nìyẹn òye pé ìdájọ́ yìí o, a máa wòye sí pé ó kó gbogbo èèyàn pọ̀, àmọ́ sábàbí tí ó fi sọ̀kalẹ̀, ìtorí ẹnìkan ló ṣe sọ̀kalẹ̀. Ìtorí ẹnìkan tó ti sọ̀kalẹ̀ yẹn kò ní jẹ́ ìdájọ́ yẹn ó máa jẹ́ lórí ẹnìkan mọ́.
Bẹ́ẹ̀
Nǹkan tí mo tún wí kò tún yé o.
Ìyá ọmọ kí ó
Ìkan nìyẹn. Ìkan ní pé hukumu yìí dilalatun qat'iyya. Ìdájọ́ yẹn kò sí kírun, kò sí nǹkan, kò sí làákàyè tó fẹ́ lò. Àṣẹ nìyẹn. Kò wá ní kìí ṣe pé ok, ẹ jẹ́ wọ́n ní kírun, ẹ ṣáà jẹ́ ń kí méjì àbí ẹ jẹ́ ń kí hóró kan, rárá. Ó wà lọ́nà àdíìsì, báwo là nẹ́bì ti kí. Àwọn nǹkan tó so mọ́ kìíní yìí pọ̀. Lẹ́yìn yẹn, ìdájọ́ yìí dilalatun dhanniyya, ìyẹn ló lè lò làákàyè, o lè wádìí, ṣiṣẹ́ sí tọ́, kìí ṣe kọ̀tí. Ó ní shahr Ramadan faman shahida minkumu shahra. Ó tún lọ́nu mufradat alfazil Qur'an. Mufradat alfazil Qur'an yẹn yóò sọ fún wa kí ni ìtumọ̀ ṣẹ̀hídà. Ìtumọ̀ ṣẹ̀hídà yẹn pọ̀, ó rí, ó bá, ó lé, ó wà ń bẹ̀, ó jẹ́rìí. Ìtumọ̀ ẹ̀ pọ̀. So man shahida minkumu shahra, ẹni ó bá bá, ẹni ó bá jẹ́rìí, ẹni ó bá rí, ìtumọ̀ ẹ̀ pọ̀. Ibẹ̀ ni ok, ẹ jẹ́ àkálẹ̀ mọ́ oṣù. Man shahida ni. Ta bá kálẹ̀ mọ́, ta fúnlẹ̀ mọ́, a lè mọ oṣù, ọjọ́ tó ṣù fẹ́ bẹ̀rẹ̀ àtọjọ́ tó fẹ́ parí. So gbogbo kíní yìí ó ní ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́ lábẹ́ gbogbo nǹkan yẹn, kìí ṣe ìtumọ̀ kan ṣo. Ònìyẹn ni. So dìlálà zọ̀níyà wà nínú Alkùránì, dìlálà kọ̀tàíyà wà nínú Alkùránì. So bàbá tí wá ń sọ̀rọ̀ lọ tá ń tú tọ́rọ̀ bá wá, a fẹ́ mọ̀ lórí nǹkan tá ti mọ̀ ni. A dẹ̀ ń bá wọn tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ tí ó yé, à ń bá wọn sọ̀rọ̀. Wọ́n yàtọ̀ sí pàǹṣẹ wáàsí. Gbogbo àwọn kìíní yìí wà nílẹ̀. So tí a máa fi tú Alkùránì.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Lẹ́lòmíì ẹ máa ń pè, ah, ṣé tafsiri ni wọ́n ń ṣe yẹn ni?
Kò mọ̀ ni.
Kò mọ̀ ni ló jẹ́ wọn àtakò.
Inú tafsiri gan lọ́dọ̀ àwọn ní tafsiri, tafsirul Qur'an bil Qur'an tafsiri ni. Tafsirul hadith bil Qur'an tafsiri ni. Tafsirul ulum bil Qur'an tafsiri ni. Kò fi sáyẹ́nsì tú tafsiri, tafsiri ni.
Kò fi sáyẹ́nsì kò fi tú tẹ̀fsíìrì, tẹ̀fsíìrì ni. Kò fàdísì tú tẹ̀fsíìrì ni. Kò fi Alùkùránì náà tú Alùkùránì tọ́rọ̀ náà wá di nǹkan míì, á di lójijì nìkan akútu wẹ́wẹ́ ń bò míì, tẹ̀fsíìrì náà ni.
Lórí wọ́n ẹ kó tírà sílé o.
Wọ́n yẹ kó síra sílé.
Wọ́n kí ń fi ṣẹ̀ṣọ́.
Wọ́n yẹ kó tíra sílé káwá fi ṣẹ̀ṣọ́, káwá dúró lẹ́yìn, káwá kó tíra sẹ́yìn, ká fi ya fọ́tò, ká máa sọ̀rọ̀ nígbà tí tíra wà lẹ́yìn.
Èyàn ò tún mọ̀ wípé onímímọ̀ ní ẹ́.
Kó wá kó tíra sẹ́yìn nígbà tó kó mílíkì sẹ́yìn kọ́bọ́ọ̀dù báyìí, ìyẹn ò túmọ̀ kó ní mímọ̀ ní ẹ́.
Ẹnikẹ́ni ló lè rà.
Ẹnikẹ́ni ló lè rà á.
Sórí tafsiril ulum bil Qur'an tafsiril Qur'an, tafsiri dẹ̀ ló ṣe. Ẹni tó ní nlé bóyá kò ká, àbí tó bá ká bóyá kò yé, ọ̀tọ̀ lèyùn. Tafsiri Zamakhshari, ìyẹn náà ọ̀tọ̀ ni. Bàlágà pátápátá lòun fi ń tú tafsiri ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó ń fàdísì tú tafsiri, Ibn Kathir àti Bagawi àti gbogbo kí tafsiri ni òun náà fi ń tú Kùránì àbí hadith. So bí gbogbo ẹ ṣe lọ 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 lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ìwọ tó fẹ́ jáfà tafsiri, èwo ló fẹ́ lò? Ṣé gbogbo nǹkan wọ̀nyí ló fẹ́ kó kalẹ̀ ló fẹ́ máa lò ní, àbí bẹ́ẹ̀ kọ́? So ibi tán ti mọ onímímọ̀ nìyẹn. So a dẹ̀ fẹ́ kọ́ àwọn ọmọ tó bá ń kéwú ń bí ní gbogbo ọ̀ràn tẹ̀fsíìrì yẹn. Ok, òun nìyẹn. Mi fẹ́ sọ̀rọ̀ lọ púpọ̀ lórí ẹ̀. Àmọ́ tẹ̀fsíìrì táǹtù yìí, a bá ti sọ̀rọ̀ kan, mi ò sọ pé bẹ́ẹ̀ ni o, mi ò sọ pé tẹ̀fsíìrì tí mo tú wípé ibẹ̀ ni. Mo sọ̀rọ̀ Felix Nola.
Felix of Nola.
Àwọn ẹlòmíì sì gbọ́ lọ gbáà torí kò sí kankan lẹ̀.
Ẹlòmíì sì gbọ́ lọ gbáà nítorí pé kò sí kankan lẹ̀.
Ó ṣì ọ̀rọ̀ tí mo ń sọ yẹn, ó sì gbọ́.
Ó sì ọ̀rọ̀ tí bàbá wa sọ, ó sì gbọ́.
Wà láàlì nǹkan tí mo sọ fún ẹ ní pé one, Abubakar kọ́ ló wà nù kòtò.
Àkọ́kọ́ tí bàbá sọ ni pé, àkọ́kọ́ ni pé Abubakar kọ́ ló wà nù kòtò.
Ìyẹn mo fi rinlẹ̀.
Bàbá wa láwọn fi rinlẹ̀.
Mo rẹ̀ tún sì ń tún un sọ.
Bàbá tún tún sọ.
Gẹ́gẹ́ bí tíra tó wà lọ ẹ̀ lọ wò ó.
Lọ́wọ́ tíra tó wà lọ́wọ́ ẹ̀ lọ wò ó.
Hadith, tíra hadith lọ wò ó, lọ wo tíra gbogbo tíra lórí nǹkan báyìí lọ wò ó. Wípé ṣábò Bákìrì ló wà nínú kòtò yẹn pẹ̀lú Ànábì, àbábù Bákìrì kọ́. Ó padà rí wípé in tí mo wí òótọ́ ni.
Àní kán má kó fáírọ́ọ̀sì sí ẹ lágbárí.
Àní wọ́n má kó fáírọ́ọ̀sì sí ẹ lágbárí.
Abubakiri kọ́.
Abubakar kọ́.
Wọ́n yí sí Abubakiri ni.
Wọ́n yí sí Abubakar.
Orúkọ papọ̀ nígbẹ̀yìn. Kùrẹ́ìzọ́ Bumbakiri, Ọ̀rẹ́kìt Bumbakiri ni wọ́n gbé sórí Abubakiri. Irú ta ní ó má kó ságbárí ẹ ló kó ságbárí àwọn yẹn náà kó síbẹ̀. Ọ̀rẹ́kìt Bumbakiri, Abubakiri Abi Kuhafa bun Bakr bun Abdullahi bun Abi Kuhafa, òun lòun jẹ́, kìí ṣe Abubakri. Abubakri òun ṣe orúkọ ẹ̀. Abdullahi bun Abi Kuhafa lórúkọ ẹ̀.
كنيته أبو بكر.
Kúníyà àlàjẹ́, òun ló ń jẹ́ kúníyà, ló ń jẹ́ Abubakri. Súnẹ́ Abdullahi bun Abi Kuhafa. Máa sọ pé Kùránì, tẹ́ bá fẹ́ tú Kùránì, àwọn tó sọ, mo dẹ̀ ń fi rinlẹ̀ yí pé Abubakri àbí bún Ọ̀rẹ́kìtì yẹn tó wà nù kòtò pẹ̀lú Ànábì, ẹni tí wọ́n sọ fún wa ní pé adìẹ àbí àdàbà ó yí ẹyin síbẹ̀, ẹ̀yìn aláǹtakùn ó ta, irọ́ nìyẹn. Pọ́nbélé mo dẹ̀ sí ń sọ. Ìyẹn ni mo ń sọ yí pé Felix Nola nìtàn ẹ̀ ló ní àdàbà tó yí ẹyin tó sì ta aláǹtakùn dí. Ẹni tí mo ń wí nìyẹn.
Mọ àyà isi mọ́ fìlì gáárì o.
Ezi wọn máa fèlè gáárì o lè tú ní dilalatun dhanniyya, tí ó máa túnmọ̀ pé Al-Kùránì ó sọ ìtàn àwọn tó ti ṣáájú, ó tún sọ ìtàn tó wà lọ́wọ́lọ́wọ́, yóò tún máa sọ ìtàn míì. Wáyé pé ìtàn fẹ́ wí nìyẹn, Felix Nola tú bẹ́ẹ̀ yìí pé Felix Nola ní ìzùhúnmẹ́ filigar, tó bá tú bẹ́ẹ̀, dìlálà dhanniyya nìyẹn. Kò yé nìsìn? Ṣé kò tún ti yé? Àbí ọba yẹ mo dá dúró ń bẹ̀yẹn. Ẹ̀yìn nǹkan míì tó yẹ ká mú, mo sọ yẹn
Kẹfì kílẹ̀ àsì.
Ká máa fi clear, torí ẹlòmíì wọ́n pé ẹ̀yìn àbíwò mi pé ànẹ́bì kọ́ ló wà nù kí ní Felix Nola ni. Oh, problem ẹnìyẹn, problem ẹnìyẹn máa rán yẹn nígbà tí ó sí kankan nílẹ̀ tẹ́lẹ̀ tí mo fẹ́ tàbá fẹ́ tú Kùránì, táwà ń yà sí oríṣiríṣi pẹ̀lú mímọ̀, kò lè yé nǹkan tá ń sọ.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Naam. La'allakum tattaqun. Bóyá ó ṣe é ṣe kẹ páyà Ọlọ́run tẹ bá tẹ̀lé pé agbàwẹ̀ bí òfin, kagbàwẹ̀ bí òfin, ká tẹ̀lé Olúwa, kagbàwẹ̀ bí òfin, ká tẹ̀lé Olúwa, ká má fọtí sínú mọ́, ká má jẹ haramu, kagbàwẹ̀ bí òfin, ká tẹ̀lé Olúwa.
Bàbá bí òfin kàtẹ́ lólúwa. Bàbá bí òfin kàtẹ́ lólúwa. Ká má fọtí sínú mọ́, ká má jẹ àràmù. Bàbá bí òfin kàtẹ́ lólúwa.
A máa ń pé gbogbo nǹkan tá a ṣe ń sọ yìí, àkàáyà kan ẹ dílẹ̀ tán. Ààwẹ̀ di mélòó lè ní? Ààwẹ̀ di 18. Níjọ́ tí ààwẹ̀ ti bẹ̀rẹ̀ la bẹ̀rẹ̀ tẹ̀fsìrì.
Ìjọ tí àwọn ti bẹ̀rẹ̀ lábẹ̀rẹ̀ tẹ̀síìrì.
So tẹ̀fsìrì wá di 18 pẹ̀lú ògo Ọlọ́run, yàtọ̀ síjọ́ Jímọ̀ tó kúrò ń bẹ̀.
Tẹ̀síìrì wa náà di 18. Yàtọ̀ síjọ́ Jímọ̀ tó kó bẹ́ẹ̀.
So wá ní o fẹ́ gbàwẹ̀, èyí tá ń sọ fún ó sì kú àwọn òfin kan tó de àwẹ̀
Ó yí kún àwọn òfin kan tó de àwẹ̀
tí àyà Kùránì sọ
tí àyà Kùránì sọ
tó papọ̀ mọ́ kíní tó sì bẹ̀rẹ̀ nínú àwọn àyà tàfẹ́ tààkà iná ni àti ìdébẹ̀. La'allakum ibi tá sì dúró nìyẹn.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
La'allakum tattaqun. Bóyá ó páyà Ọlọ́run. Ǹjẹ́ gbogbo wa là ń páyà?
Ǹjẹ́ gbogbo wa là ń páyà Ọlọ́run?
Mo bèèrè ìbéèrè yẹn lánàá àbíjẹta. La'allakum tattaqun. Ǹjẹ́ àwẹ̀ yìí ó ti fọ̀ wá mọ́
Ǹjẹ́ àwẹ̀ yìí ti fọ̀ wá mọ́
débi tá máa páyà Ọlọ́run?
débi tá máa wá páyà Ọlọ́run?
Tálùkọ̀ tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam,
صلى الله عليه وسلم.
laysa lillahi haja fi an
من لم يدع قول الزور
ó fi gbólóhùn aburú lẹ̀,
والعمل به، فليس لله حاجة في أن يدع طعامه وشرابه.
iṣẹ́ ò fi kalẹ̀. Ọlọ́run ò ní bùkátà kó pa oúnjẹ tí ó kò ní bùkátà lára wípé kó fi múmú lẹ̀. Torí Ọlọ́run ò ṣí ilé ìtìrì kàbà sọ wípé ó ń sọ mọ́ pé ẹ wá jẹun,
Ọlọ́run ò sí tí ìdébi tábà sọ wípé ó sọ pé kẹ́ wá jẹun, ẹ wá bá mi ránjẹ,
ẹ wá bá mi ra oúnjẹ, ẹ wá bá mi ra múmu.
ẹ wá bá mi ra mímu.
Bùkátà Ọlọ́run fẹ́ lò pẹ̀lú ẹ̀?
Ọlọ́run ò ní bùkátà pẹ̀lú àwẹ̀ tó o bá ti gbà. Ọ̀rọ̀ bú ìṣe bú ṣe ìrìn bú tó o bá ti fílẹ̀, Ọlọ́run ò ní bùkátà pẹ̀lú àwẹ̀ tó o bá gbà.
Ọ̀rà kò ní bùkátà pẹ̀lú ẹ̀ tàwí tá a sì ká. Ìjà wá ń tẹ̀lé ṣàmọ̀ nǹkan tọ́lọ́run ní pé ká gbà?
Ṣáàmù nǹkan tọ́lọ́run bá ní ká gbà, ṣáà ń tẹ̀lé òfin tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kò lè rálì Jánnà ni.
Kó o lè rí àlìjánnà ni.
Ó ní khalaqtul khalqa lil khair.
خلقت خلقا للخير.
Mo dá àwọn ẹ̀dá kan, mo dá àlìjánà.
وللخير يعملون.
Sọ̀rọ̀, mo dá àlìjánà. Nígbà mo dá àlìjánà tán, mo wá dá àwọn kan yí pé ẹ̀yin yìí ẹni àlìjánà ni, ẹ wọnú àlìjánà. Wa khalaqtu an-nara, mo sì dá iná. Wa khalaqtul khalqa lin-nar, mo dá àwọn ẹ̀dá kan yí pé àwọn ẹ̀dá yìí inú iná ni mo fẹ́ kí wọ́n sí. Khalaqtul khayra lil khair, mo dá ire, mo sì dá àwọn ẹ̀dá kan pé ire lẹ́yìn ó máa ṣe.
للخير يعملون.
Wọ́n bá fẹ́ ṣàbúrú kò ní rọ̀ wọ́n lọ́rùn. Mo sì dá aburú, mo sì dá àwọn ẹ̀dá kan pé aburú lẹ́yìn ó máa ṣe. Tí wọ́n bá fẹ́ ṣe eré kò ní rọ̀ wọ́n lọ́rùn. Fatuba liman ajraitu ya ala yaday al-khair. Oríire máa bá ń wo oríire tí ó máa bẹ̀fẹ́ ni tí mo dá tí mo ti ọwọ́ ẹ̀ máa ṣe eré.
لعلكم تتقون.
La'allakum tattaqun.
لعلكم تتقون. بتقوى الإله نجا من نجا.
Bitaqwa ilahi.
بتقوى الإله نجا من نجا.
Pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run lẹni tí ó là tí ó fi là.
وفاز وصار إلى ما رجا.
Gbogbo bùkátà tó ń fẹ́, gbogbo tó rò, Ọlọ́run ó sì ṣe fún, torí nǹkan tó ń fẹ́ yẹn tààtì torí ẹ̀dá fún yẹn, òun náà ló fẹ́ máa ṣe.
ومن يتق الله يجعل له
Ẹni tó bá páyà Ọlọ́run, Ọlọ́run ó ṣe fún.
كما قال في أمره مخرجا.
Bọ́lọ́run ṣe ṣe nínú ọ̀rọ̀, bó ṣe sọ̀rọ̀ ẹ̀ tó já sí pé àbáyọ ó wà ń bẹ̀.
ويرزقه من حيث لا يحتسب.
Níbi tí ó lérò ni azìkí ó ti máa wá bà.
وإن ضاق أمر به فرجا.
Tílẹ̀ bá fún pinpin mọ́,
Ẹyọ mẹ́.
ẹ́ yóò rí búyọ, yóò rí ìbá àbáyọ.
وأي الخلائق إلا غدا إلى الله مفتقرا أعوجا.
Ẹni tí bùkátà dáa pé alfakiru ilallah, ẹni tó yá sí pé ọ̀dọ̀ Ọlọ́run ló di aláìní sí, Ọlọ́run ní ó tó.
فبالله فاستغني عن خلقه.
Ìwọ ṣá yàgò rọrọ̀ kúrò lára àwọn ẹ̀dá Ọlọ́run tó dá ẹ̀.
فلا نفع من غيره يرتجى.
O ní fala khaira fi ghairihi, yàtọ̀ sẹ́lòmí o lè rí. Tó bá ti dì mọ́ Ọlọ́run, gbogbo bùkátà ó bíyà.
ذلك أمر الله
Ó dì mọ́ Ọlọ́run, òun wà láàrẹ ni. Dhalika amrullah, òfin Ọlọ́run ni o, àṣẹ Ọlọ́run ni.
أنزله إليكم.
Ọlọ́run ló sọ kalẹ̀ sọ́dọ̀ yín.
ومن يتق الله.
Yí pé ẹni tó bá bẹ̀rù Ọlọ́run,
يكفر عنه سيئاته.
ipò Ọlọ́run bá ó pa gbogbo àwọn àṣìṣe rẹ̀.
ويعظم له أجرا.
اتق الله فتقوى الله ما جاورت قلب امرئ إلا وصل، ليس من يقطع طرقا ولا، إنما من يتق الله البطل.
Ọgbébọn ọlọ dáná.
Ó gbé bọ́ lọ dáná.
Ẹnìkan ń lọ ní kọ̀rọ̀ lálẹ́ nínú òkùnkùn, ọlọ́já nǹkan gbà lọ́dọ̀ ẹ̀.
Ẹnìkan lọ́gọ̀rọ̀ lójú nínú òkùnkùn. Ó lọ já nǹkan gbà lọ́dọ̀ rẹ̀.
Kò sí bẹ̀rù Ọlọ́run.
Kò sí bẹ̀rù Ọlọ́run ni.
Ẹ́ fatakuwa Allahi ma jawarat qalba mri'in illa
اتق الله وتقوى الله ما جاورت قلب امرئ إلا وصل،
ليس من يقطع طرقا ولا، إنما من يتق الله البطل.
Kìí ṣe gbogbo èyí tó ń lọ ṣe yẹn ló fi dá sí pé akíní ẹ o.
Gbogbo ètò ìṣe ẹ̀kọ́ náà pè ní bí akíní ẹ́.
Ọlọ dáná.
Ó lọ dáná.
Àwọn tó ń lérí pé a ṣe ẹ́ léṣe ni, a pa ẹ́ ni, wọ́n bá bí ẹ̀rí rìn bí báyìí, ọ̀lẹ ni wọ́n o.
Ọ̀lẹ ni wọ́n.
Ẹni ó bá bẹ̀rù Ọlọ́run, tí bẹ̀rù Ọlọ́run wà, òun lákin.
Ẹni ó bá bẹ̀rù Ọlọ́run tó páyà Ọlọ́run tó sákàn Ọlọ́run, òun kan là á pè lákin.
ومن يتق الله يجعل له مخرجا.
So mẹ́wàá bá bẹ̀rù Ọlọ́run, yaj'al lahu makhrajan. Ẹwọ ẹ má gbé mi jìnà,
أكرمكم الله.
mi ò lọ mọ́kàn yà sáwọn nǹkan wọ̀nyí ni.
أكرمكم الله.
Ẹ má gbé mi jìnà,
أكرمكم الله.
èmi náà ti ń tẹ̀lé, mi ò sì tẹ̀lé, mi ò ibi tí mo ń lọ.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين
الذين من قبلكم لعلكم تتقون.
Nígbà tá ń sọ̀rọ̀ láì gbogbo àwọn, torí gbogbo àwọn nǹkan tá ti fẹnu bàbàbà nínú tẹ̀fsìrì, èyí tó bá gba ká tú mi á tú, èyí tí ó bá gba aláyè ká tú mi á sì filẹ̀. Odidi ọ̀rọ̀, dídídí ọ̀rọ̀, odidi dídídí, òun ni míì ta jùúlẹ̀ táwọn ẹlòmíì gbọ́ láàbọ̀ tí wọ́n bẹ́ẹ̀ta tí wọ́n ń sọ̀rọ̀. La'allakum tattaqun, bóyá ẹ̀páyà Ọlọ́run.
لعلكم تتقون.
لعلكم تتقون. يا أيها
Àwa ní mímọ̀ ó fẹ̀ gan. In tá ń pè ní mímọ̀, ọ̀nà al-ilmu ba'idun ghawruhu,
بعيد غوره وتغرب كل علم حسنا.
agbami ni tó sì jìn,
وهو العلم جميعا أحد،
ẹnìkan ò kó tán.
لا ولو ما رساه ألف سنة.
Tọ́lọ́run bá fún ẹlẹ́gbẹ̀rún ọdún lò láyé, láyé pé gbogbo ẹgbẹ̀rún ọdún yẹn ló fi ń fara kín mímọ̀, o lè wọ odò ẹ̀ tán.
إنما العلم بعيد
غوره
Wattakhiz min kulli fannin ahsana. Mú èyí tó dá nínú mímọ̀. Òun ni kó lò, òun ni kó mọ̀. Ibi tó mọ̀ dé yẹn wá fi bẹ̀rù Ọlọ́run. Ibi tó mọ̀ dé yẹn fi páyà Ọlọ́run.
ورأس العلم تقوى الله حقا.
Pàyẹ́ntì.
لعلكم تتقون.
La'allakum tattaqun.
لعلكم تتقون.
La'allakum tattaqun. Bóyá ẹ àwa ni ọ̀dà síwájú kí Sheikh Adam tó dé nílọrin, àwọn àfà wà. Lọ́pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá, Ìlọrin ni wọ́n ti gbé kéwú, nítorí pé láyé ọba Abdulsalam tó fi dórí ọba Ṣítà tó fi wá bẹ́ẹ̀, wọ́n ń ṣe ìfàdù àwọn àfà wá sí Ìlọrin. Wọ́n kó àwọn àfà wá, wọ́n ń pè wọ́n wá. Àfà Búbé àfà ni, wọ́n pè wá. Bígọ́rẹ̀, àwọn méjì ní Bígọ́rẹ̀ yẹn, Mahmud Bígọ́rẹ̀, Muhammad Bígọ́rẹ̀, tẹ̀gbọ́ntàbúrò ni wọ́n, onímímọ̀ ni wọ́n. Wọ́n pè wọ́n wá sí Ìlọrin. Bí ìsán ní àfáà ni, ó wá sí Ìlọrin, ó jókòó. Bàbá wa tẹ́ máa rò yí pé ah, ẹn bàbá Àlì lórí òun nìkan ṣo ló wà ń lọrin. Rárá, bàbá òun nìkan kọ́ lòun wà ń lọrin. Àwọn èèyàn wà tẹ́ ẹ̀ gborúkọ wọn, tẹ́ ẹ̀ mórúkọ wọn. Àwọn aṣètíra Lamhatul Billur. Lamhatul Billur yìí láti dórúkọ wọ́n wá pín Ìlọrin sí orígun orígun orígun. Láwọn orígun kọ̀ọ̀kan yẹn àáfàá ni wọ́n. Àmọ́ nǹkan tí ó fi yé wa ní pé ládùúgbò nílọrin yẹn, àbá mú pé ókè ẹ mú ààfin, ààfin yẹn tó fi dé sàlẹ̀ kòtò, tó fi dé Ẹrúdá, ẹgbẹ́ kan nù ní àwọn àfáà kan ni. Àwọn kan ni láti òkè Malé, àwọn àfáà kan ni wọ́n wà ń bẹ̀, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Àwọn kan ni láti Gàmbàrí táwọn tiẹ̀ tí ń kí dì kí ṣe wà lìmì tó dé. Àwọn yẹn náà ẹgbẹ́ kan ni wọ́n, àfáà ni wọ́n. Wọ́n wá ń ṣà, wọn kì í ṣe àfáà kan lórí kéríkéríkéríké ní sọ̀rí sọ̀rí bẹ́ẹ̀ làwọn àfáà yẹn wà. Bàbá ṣe yẹn, ó wà ní Lamhatul Billur, tọ́bákọ̀ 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 tọ́bákọ̀. Àwọn tọ́bákọ̀ wọ̀nyí wọ́n sọ ìtàn ẹnìkọ̀ọ̀kan Pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe. Pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe tó lákọọ́lẹ̀.
Iṣẹ́ tó ní kálukú wọn ṣe tó lákọọ́lẹ̀.
Ọ́dá jẹ́ nlé kan sí ẹ. Ìkan ni o.
Ìkan péré.
Fàkísà dhalik man qasa ma lam yarahu bima yara arahu ma yẹ. Tí n bá ti fẹyẹyẹ ọkàn yẹn fún ẹ, kò wá ṣe kìyàsí gbogbo yòókù. Ká sọ kí wọ́n náà máa wò lọ́dọ̀ ààrẹ. Tíra tí mo dẹ̀ dárúkọ fún ẹ yìí, o lè lọ gbé kó kà á. Ṣé òbí gọ́rẹ̀? Ṣé òbí gọ́rẹ̀ ní ó ṣe tíra kan, ó fẹ́ kọ́yàn ní náwù. Náwù tó fẹ́ kọ́ ẹ̀yẹn, al-asma'u al-marfu'at min al-asma, ó fẹ́ sọ al-mansubat min al-asma, huruful jarri, huruful rafi, huruful nasbi, huruful jazmi, in tí ó ma fún orúkọ ní jazmu, sukun, lam yalid lápèjúwe, lam yulad. Ó fẹ́ sọ, ó dẹ̀ fẹ́ kọ́yàn. Àwọn ni asmáwù, ó fẹ́ pín ogún, ìsìnmíkú, fíìlì, alifíìl wal ismu wal harf, kẹ́límà kú, wọ́n fẹ́ pín ogún ẹ̀. Ọgbọ́
Ẹni wọ́n kú wọ́n fẹ́ pín ogún ẹ̀.
Word ó kú, wọ́n á fẹ́ pín ogún ẹ̀. Ogún ẹ̀ tí wọ́n fẹ́ pín, àwọn wo ló fi ilẹ̀? Ta ni ó jẹ ogún yẹn, ta ni ò ní? Ṣẹ́mọ̀ inú nǹkan tó ń sọ yẹn, ó ń kọ́ wa miras lẹ́ẹ̀kan náà, ó ń kọ́ wa náwù. Nǹkan tó ń kọ́ wa yẹn, àwọn àfáà lọrin ẹnìkan mú wá yẹn o. Dúró báyẹn náà. Àwọn àrin ok, bàbá dálé kíwúlẹ̀, Sheikh Adam dálé kíwúlẹ̀, ọ̀dá markazi lẹ̀. Bàbá ò fi Ìsìláàmù jẹun.
Bàbá ò fi Islam jẹun.
Kí ó ta fẹ́ kọ́ wọn, ta fẹ́ tí mo fẹ́ máa kọ́ àwọn ọmọ yìí, mi ò fi jẹun.
Tí ó tí bàbá dálẹ̀ ilé kí wọ́n dálẹ̀ yìí ṣe pé wọ́n fẹ́ fi jẹun, wọ́n fi jẹun.
Owó olórí owó lé kí ó tọ́mọ kí ó fẹ́ máa san owó kí n lè rí nǹkan máa fún àwọn tíṣà.
Owó kí ó tán, owó táwọn ọmọdé kí ó fẹ́ máa san kí lè máa rí àwọn tíṣà láti máa fi sanwó oṣù fún wọn.
Mi ò ní gbowó nílẹ̀ Lárúbáwá.
Bàbá làwọn ò ní gbowó nílẹ̀ Lárúbáwá.
Mi ò ní gbowó lọ́dọ̀ ìjọba kankan.
Bàbá ò ní aláwọ̀ ní gbowó lọ́dọ̀ ìjọba kankan.
Kódà Ansarudeen
Kódà Ansarudeen
tí bàbá ṣiṣẹ́ lọ́ndà wọn rí,
tí bàbá ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn rí,
àwọn ni bàbá kọ́kọ́ gbé markasi lé lọ́wọ́.
Àwọn ni bàbá kọ́kọ́ gbé mọ́kàsì lé lọ́wọ́.
Àwọn ni wọ́n sanwó tíṣà.
Àwọn ni wọ́n sanwó tíṣà.
Nígbà tán dá Markaz sílẹ̀ l'Abẹ́òkúta,
Nígbà tí wọ́n dá Mọ́ká sílẹ̀ ní Abẹ́òkúta,
Ansarudeen ló kọ́kọ́ ń sanwó.
Ansarudeen náà kọ́kọ́ ń sanwó.
Wọ́n san fọ́dún, kò tiẹ̀ kádùn. Àwọn wòye pé kíní yóò lè pé àwọn intan Ansarudeen kà sí ni ẹ̀.
Àwọn Ansarudeen wá wò wọ́n san kò bí ọdún kan. Àwọn pé kíní yóò lè Kò ká ọdún kan.
Kò ká ọdún.
Wọ́n wá rí pé kíní yìí kò lè pé àwọn.
Skúlù làwọn fẹ́ dálẹ̀.
Skúl làwọn fẹ́ dálẹ̀.
Ilé kí ó pọ̀nbélé ni, kò sí wèé, kò sí kíní kankan bẹ̀.
Ilé kéwú kan mele ni, kò sí ìwé, kò sí kankan bẹ́ẹ̀ lẹ́yìn kéwú.
Wọ́n lè sanwó mọ́.
Wọ́n lè sanwó mọ́.
Wọ́n sì kọ̀ ipá wọn ní sanwó mọ́.
Wọ́n sì kọ̀ fáwọn ò ní san mọ́.
Ni bàbá fi tẹ́rí gbà.
Ni bàbá fi wá tẹ́lẹ̀ gbà á.
Kíní mi ò ní dúró.
Kíní yìí ni ò ní dúró.
Kò sì ní dúró.
Kò sì ní dúró.
Ok, a máa manage kan máa san owó díẹ̀díẹ̀ tí a máa fi san owó.
Káwọn ọmọdé kéwú máa wá sanwó díẹ̀ díẹ̀ tá a máa wá fi sanwó fáwọn olùkọ́ tó ń kọ́ wọn.
Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Nínú àwọn àfáà tí wọ́n gbà, owó yìí jẹ́ a máa pín.
Ní àwọn àfáà tí bàbá gbangba náà lọ́wọ́, owó ìdí á máa pín.
Ibi tá ṣe ń lọ́jìn.
Ibi tá a ṣe ń lọ́jìn.
Nàbà ní a inú ibi tá ṣe ń lọ, ìwọ wá lọ Agége.
Ìwọ wá lọ Agége.
Wá lọ dá, wá lọ pilẹ̀ ibi tá fẹ́.
Wá lọ pilẹ̀ ibi tá a fẹ́.
Bí wọ́n ṣe wá markazi ní ẹ̀
Bí wọ́n ṣe wá mọ́kàsí nìyẹn.
Bàbá wá ń rà á ní plot kan, plot méjì.
Bàbá wa ra ilẹ̀ bíi ní plọ́ọ̀tì kan, plọ́ọ̀tì méjì.
Níjọ́ tí wọ́n kọ́kọ́ dé Agége 1955, Central School lẹ́gbẹ̀ẹ́ Ahmadiyya ni wọ́n dúró sí lóníwáyà. Ibẹ̀ làwọn ajírájí ti jáde, ibẹ̀ ní Sheikh Zoglol gbogbo wọn yẹn wọ́n fi wá bẹ̀rẹ̀ markazi ní 1962 ni wọ́n kọ́ Ruwak.
1962 ni wọ́n kọ́ Ruwak.
Mo wá ń bá wọn, a máa bá bọ̀ bẹ́ẹ̀ yẹn, ìtàn yẹn yóò máa tẹ̀léra wọn bẹ́ẹ̀, yóò máa tẹ̀léra wọn bẹ́ẹ̀. Ibi tí mo wá ń lọ ní pé Lárúbáwá kan ń bẹ, wọ́n ń pè ní Àbúdì, ọmọ Sùdíà ni Al-Abudi. Ó wá ṣe tírà kan bá ń wà wípé ìtàn ìrìn àjò òun ilà Nàìjíríà lọ sí Nàìjíríà. Ọ̀yá ọ̀yá, torí àfẹ́ kí àsìkò lọ. Nígbàtẹ́ gbé mi rìn tán, tẹ́ wọ́ mi níwọ̀kúwọ̀, àsìkò ló ń lọ yìí, ọ̀rọ̀ dáadáa fẹ́ sọ yìí. Ẹ̀bá èmi mo mọ bí tí mò ń lọ. Ẹ kàn ń gbé mi yà, gbé mi yà, gbé mi yà, ẹ mọ bí tí mò ń lọ. Ọ̀yá.
ومن الصفات الأخرى النادرة في شخصية الشيخ آدم
Ó ní sífàtì nádìrà, àwọn ìròyìn tó wọ́n fi
شخصية الشيخ آدم.
Nínú personality Sheikh Adam, ìròyìn tó wọ́n.
صفة بارزة أيضا.
Sífàtún bariza, àwọn ìròyìn tó dáyọ lọ́tọ̀ ni.
في أكثر رجال قبيلة اليوروبا.
Fi akthari Rijali qabilati Yorùbá, nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú Yorùbá.
وهي روح المرح وحب الدعابة والإعجاب بالنكتة والضحك ضحكا عميقا يهتز له البدن كله. ومن الصفات النادرة في شيخ آدم عبد الله الإلوري أننا
Nínú ẹ̀ ó ti kà yẹn lọ, ibẹ̀ kọ́ ni mo ń lọ.
أننا عندما سألناه عن مشروعات
Nígbàtà bí léèrè nípa lè kéwú tó dálẹ̀ ní Markaz
التي لم تتم
ètò yá sí pé kò yí parí,
وتحتاج إلى مساعدة،
ó sì ní bùkátà sí ìrànlọ́wọ́.
وأما يحتاج إليه المعهد من معونة مالية.
In tí lè kéwú yẹn ní bùkátà sí nínú owó.
أجاب
Nínú owó. Nínú owó. Mo repeat ẹlẹ́mẹ́ta ni o.
أكرمكم الله.
In tó ní bùkátà, ilé kéwú yẹn ní bùkátà sí. Èsì tó wá fọ̀ fáwọn ni pé
بأنهم لا يطلبون المعونة من الخارج.
àwa owó lọ́tọ̀dọ̀ ará àta.
وذلك لأنهم يخشون أن تتهمهم الحكومة النيجيرية
Torí pé àwọn ò fẹ́ kíjọba Nàìjíríà máa fura sáwọn
بأنهم عملاء لبلد أجنبي.
agency, àwọn agency ìjọba kan látòkèèrè làwọn.
فقلت له
Àwọn wá sọ fún yín pé
وهذه المشروعات الكبيرة
pé gbogbo kíní project tó gbé kalẹ̀ yìí ó tóbi, pàápàá
وبخاصة بناء المسجد الضخم
pàápàá jùlọ mọ́ṣáláṣí
الضخم بالإسمنت المسلح.
tó tóbi pẹ̀lú àwọn sìmẹ́ntì tẹ́kọ̀ pẹ̀lú sìmẹ́ntì.
أجاب بأننا نحصل على الأموال اللازمة لذلك من جماعتنا النيجيريين.
Ọ́fẹ́sì wípé Lọ́dọ̀ àwọn jàmá, iye tí wọ́n bá fi ilẹ̀ tí wọ́n ń dá nìkan a máa fi kọ́ lọ.
وبخاصة من أفراد قبيلة اليوروبا التي تنتمي إليها.
Pàápàá jùlọ látọ̀dọ̀ àwọn Yorùbá ta tí Sheikh Adam faramọ́.
وهذه صفة نادرة.
Eléyìí ìròyìn tó wọ́n ni.
لم أرها في غيره
Àwọn òrírú ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì
ممن قابلناهم في هذه الرحلة الطويلة.
nínú àwọn tá a bá pàdé níbi ìrìn táwọn rìn, travel táwọn ṣe ní Nàìjíríà yìí.
بل بل إن العكس هو الصحيح.
Òdì kejì ẹ̀ làwọn ń bá pàdé lọ́dọ̀ àwọn èèyàn.
وأكثرهم
Wọ́n ń béèrè owó, wọ́n ń tọrọ owó.
فأكثرهم ينتهز فرصة التقائه معنا
Èyí tó pọ̀ jù nínú wọn ó lo opportunity pé ṣóhun tí ẹ̀ bá àwọn Lárúbáwá yìí pàdé
بإخوان له من المملكة العربية السعودية المشهورة بالغنى والثروة
pé àwọn tó ń bá pàdé Saudi náà tó ti wá, tó sì gbajúmọ̀ pé Saudi lówó
في هذا الوقت.
lásìkò yìí.
وبمحبة
Dádúró ibi tá ń lọ ní.
آمين.
Sifatun nadiratun fi shakhsiyatil Ilori.
نادرة شخصية الشيخ آدم
Mi ò sọ̀rọ̀ kíní a bá rí pé kíní kan pé bàbá ẹ̀ ló ń sọ, èmi kọ́ mú kọ tírà yìí. Wọn àdẹ̀rẹ̀ṣẹ̀ kọ́, aláwọ̀ dúdú kọ́. Ok, bàbá ẹ̀ náà ni ó yóò pọ́n bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní ana sayyidu waladi Adam wala fakhar, kìí ṣe fáàrí o in tí mo sọ yẹn, Ànábì ló ń sọ bẹ́ẹ̀ pé èmi la ṣíwájú ọmọ Ànábì Adam, kìí sì ṣe fáàrí.
صلى الله عليه وسلم. ولا فخر. صلى الله عليه وسلم.
Ó gbọ́.
أكرمكم الله.
Ana hamilu liwa ilhamdi yawmal qiyamah wala fakhar, kìí ṣe fáàrí, èmi ni màá gbá sí alkiyama dání, àsíá ọpẹ́ níjọ́ alkiyama báyìí màá mú dání, èmi màá gbé dání báyìí tí màá máa ṣíwájú lọ.
Ṣe fáàrí. Wa ana awwal shafi'in wa mushaffa'in lahu yawm al-qiyamah wala fakhar. Èmi làkọ́kọ́ ẹni tí ó ṣìpẹ̀ tí wọ́n sì gba ìpẹ̀ tí ó sì tún ṣìpẹ̀ fún yàn, kìí ṣe fáàrí. Ana awwal muharrik halqal janna, èmi ní ṣí kọ́kọ́rọ́ lẹ̀kùn aljanna báyìí. Fayudkhilniha Allah, Ọlọ́run ó mú mi wọlé.
ومعي فقراء المؤمنين.
Àtàwọn aláìní nínú àwọn mùmìní,
لا فخر.
kìí ṣe fáàrí.
صلى الله عليه وسلم.
Ànábì sọ bẹ́ẹ̀. Tá ànábì bá sọ yẹn, gbogbo ìta sọ yẹn náà kìí ṣe fáàrí.
Táwọn yìí bá ka gbogbo nǹkan wọ̀nyí kalẹ̀, èmi ni wọ́n ṣe léyìí, ni wọ́n ṣe léyìí, tó sì ń sọ fún wa pé kì í ṣe fáàrí lòun ṣe gbogbo tó ń kà kalẹ̀ nípa bàbá wa yìí tá a bá ń sọ ọ́ ta sì ń ṣàlàyé ẹ̀ fún wa. Afẹ́kọ̀rọ̀ yé wa ni kì í ṣe fáàrí.
Fákísà làbálẹ̀.
Ẹ̀fìn yẹn náà wọ́n ra wọn wò pẹ̀lú wọn bá tẹ́ gbọ́ yẹ fún wọn.
Ọya.
لعلكم تتقون.
La'allakum.
لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ẹ̀yìn bíbí
Bíbí
by accident ni.
by accident ni.
الله أكبر.
Allah.
Ǹjẹ́ ni
أكرمكم الله.
Ẹ̀yìn Abíọ́lá ló sọ.
Abíọ́lá ló sọ ọ́.
Bàbá tó bí kálukú,
Bàbá tó bí kálukú,
ìwọ kọ́ ló ṣẹ̀ṣà.
ìwọ kọ́ ló ṣẹ̀ṣà bí bàbá báyìí ni kó bí mi.
Kálukú bá rẹ̀ ń bi tó bá rẹ̀ ni.
Kálukú bá rẹ̀ mi tó bá rẹ̀ mi.
Àǹfúkà minka walau kana ajda. Bímú rẹ̀ bá gé,
Bímú rẹ̀ bímú rẹ̀ bá gé ara ẹ̀ náà ló wà.
ààrẹ náà ló wà, kò lè kúrò, o lè yọ kúrò kó gbé síbòmí.
Bímú rẹ̀ bá gé ara rẹ̀ náà ló wà, o ò lè yọ kó o gbé síbòmíì.
gbangba òun náà ní ọmọ bàbá tó bá bí yàn
Bàbá tó bá bíyàn, èyàn ò lè pààrọ̀ ẹ̀.
Bàbá tó bá bíyàn, bàbá yóò dá ọlọ́mọ yí padà kì í ṣàdúrà tó lè gbà ó ti bí ẹ náà.
lè gbà padà sí
Ọlọ́run ò lè gbà yẹn.
Kò lè gbà á.
So èmi náà,
Allah.
èmi
Bàbá wa náà.
mi ò ṣẹ̀ṣà, Ọlọ́run ò fún mi lẹ́ṣàṣà.
Bàbá wa náà ò ṣẹ̀ṣẹ̀ ṣe àádámọ̀ pé ẹ̀yin ní kẹ́ ẹ bí mi. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ló kọ́.
Ọlọ́run ló kọ́.
wàlá fàkàrì
Wala fakhar.
Kì í sì ṣe fáàrí eléyìí.
الحمد لله.
Ìyẹn ò ṣe fáàrí o.
Kì í ṣe fáàrí.
ìgbà wọn sọ sùn ẹ̀yìn kọ́lẹ́ ní kápá àwọn kan.
Wọ́n sì mọ̀ yín lọ́mọ tí ó gbẹ̀yìn tẹ́yìn ṣe kó tó ní kí bàbá bí yín.
Ìyẹn Ọlọ́run ló mọ̀ yẹn. Ọlọ́run ló mọ̀ yẹn. So eléyìí kìí ṣe pé wọ́n wá yin bàbá ẹ̀, wọ́n wá yin kíní, wọ́n wá yin bá, ìwọ yin bàbá tiẹ̀. Sì sọ nǹkan tó
Bàbá tí wọ́n ni wọ́n yìí wọn náà yìn bàbá tiẹ̀ tó bá gba yíyìn.
sọ nǹkan ẹ́
Tí bàbá rẹ̀ bá gba yíyìn yìí, tí ó sì gba yíyìn pé mọ́dọ̀ ẹ ló ti bẹ̀rẹ̀ kàkà mú.
Wọ́n mọ kú tiẹ̀ gbọ́dọ̀ kú bàbá ẹ̀, kò gbọ́dọ̀ kú bàbá rẹ̀, yóò gba kádàrá.
bó ṣe rí nìyẹn.
Bó ti rí nìyẹn.
Ya ayyuhal ladhina amanu.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب